Mo bọ̀wọ̀ fún Tinubu, àmọ́ mi ò lè darapọ̀ mọ́ APC láéláé, Fáyọ̀ṣe ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ Peter Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe ti sọ pé òun ò fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, ó nínú ẹgbẹ́ náà lòún ṣì wà. Ó ṣàlàyé síwájú sí i pé kì í ṣe pé òun ti kúrò nínú ẹgbẹ́ alábùradà, òun kàn yẹ̀bá sẹ́gbẹ̀ẹ́ kan nítorí àti lè sọ òótọ́ ọ̀rọ̀ láì ní wo ti ẹgbẹ́ kankan ni. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù kẹta ọdún yìí, lásìkò tí gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún sọ̀rọ̀ lórí tẹlifíṣàn Arise TV ló ti kéde pé òun kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹgbẹ́ PDP mọ́, bẹ́ẹ̀ lòun ti jáwọ́ nínú ẹgbẹ́ alábòsí. Ó ní láti òní lọ, mo ti rìn jìnnà sí ẹgbẹ́ PDP. Nígbà tí wọ́n tún bi í pé ṣé ohun tó ń sọ ni pé òun ti kọ̀wé láti fi ẹgbẹ́ náà sílẹ̀ pátápátá, ó ní ẹ jẹ́ kí n sọ ọ́ báyìí, nínú ètò òṣèlú àwọn nǹkan kan wà, àwọn ọ̀nà kan sì wà téèyàn gbọ́dọ̀ tẹ̀lé kó tó gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ohun tí mò ń sọ níbí yìí lónìí ni pé mo yàgò fún ẹgbẹ́ PDP nítorí mo gbọ́dọ̀ máa sọ̀rọ̀ bí adarí lórílẹ̀‐èdè yìí ni. Ó tẹ̀síwájú pé òun lẹ́tọ̀ọ́ láti sọ nǹkan tóun rí lásìkò ìbò ààrẹ ọdún 2023. Ó lóun ò tiẹ̀ nífẹ̀ẹ́ sí ipò kankan mọ́ pẹ̀lú ọjọ́ orí òun lẹ́ni ọdún 62 yìí, àti pé tóun bá tiẹ̀ fẹ́ gbégbá ìbò kì í ṣe lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó lóun ti sọ láìmọye ìgbà pé òun ò lè darapọ̀ mọ́ ẹgbẹ́ APC láéláé. Ó ní ṣùgbọ́n mo ní láti tẹnu mọ́ ọ pé ilẹ̀ Nàìjíríà nílò èèyàn kan tó lè sọ òótọ́ ọ̀rọ̀ nírú àkókò tá a wà yìí. Lẹ́ẹ̀kan sí i, mo tún tún sọ pé Peter Obi ló wà lójú ọpọ́n báyìí, aṣíwájú ló wọlé ìbò lóòótọ́ nítorí ẹgbẹ́ PDP ti fọ́jú kí wọ́n rọ́wọ́ nípele ìbò ààrẹ lọ. Àmọ́ ṣá o, nípele ti ìpínlẹ̀ tí àwa ara wa nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ má dáwọ́ àtìlẹ́yìn yín dúró, ẹ dìbò fún ẹgbẹ́ PDP, pàápàá jùlọ nínú ìbò gómìnà tó wọlé dé yìí àtàwọn ilé ìgbìmọ̀ aṣòfin. Àmọ́ nígbà tí Fáyọ̀ṣe yóò tún máa fi àtẹ̀jáde kan léde fáwọn oníròyìn nílùú Adó-Èkìtì, ó ní wọ́n yí ọ̀rọ̀ tóun sọ ni nítorí pé títí láé lòun yóò máa jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní ògidì ọmọ ẹgbẹ́ PDP sì ni mí. Ohun tí mo kàn sọ ni pé mo sún sẹ́yìn díẹ̀ nítorí kí n lè rí òótọ́ ọ̀rọ̀ sọ láìsí ìbẹ̀rù kankan. Ó ní àwọn àlàkalẹ̀ ọ̀nà téèyàn ń tẹ̀lé láti fi ẹgbẹ́ òṣèlú sílẹ̀. Ó yẹ ká lẹ́ni tó lè sọ òótọ́ ọ̀rọ̀ láì ṣègbè fún ẹgbẹ́ kankan. Ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ni mí, ọ̀kan lára àwọn ìgbìmọ̀ apàṣẹ ẹgbẹ́ náà ni mo jẹ́. Bẹ́ẹ̀ ni mo di ipò pàtàkì mú láàrin ẹgbẹ́. Ọmọ ẹgbẹ́ PDP ni mò ń ṣe lọ́jọ́kọ́jọ́, ṣùgbọ́n Nàìjíríà tóbi ju ẹgbẹ́ òṣèlú yòówù lọ. Nígbà tó ń wẹ ara ẹ̀ mọ́ pé òun kì í ṣe ọmọ ẹgbẹ́ alátakò APC, ó ní lóòótọ́ lòun bọ̀wọ̀ fún ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n òun kì í ṣe ara wọn. Bẹ́ẹ̀ ló tún ń rọ àwọn ọmọ Nàìjíríà láti ṣàtìlẹ́yìn fẹ́gbẹ́ PDP, pàápàá jùlọ nínú ìbò gómìnà àtàwọn ọmọ aṣòfin tó ń bọ̀ lọ́nà. Ó dúró lórí pé Tinubu ló wọlé ìbò ààrẹ nítorí wàhálà tó bẹ́ sílẹ̀ nínú ẹgbẹ́ PDP àti bí olùdíje dupò lẹ́gbẹ́ wọn Àtíkù Abubakar kò ṣe rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ àwọn gómìnà márùn-ún tí wọ́n yapa àtàwọn míì tínú ń bí nínú ẹgbẹ́ wọn. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.